Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọgbọ̀njọ́ oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ tí òní ni ìránṣẹ́ tàbí ọmọ. Ìránṣẹ́ tàbí ọmọ. Ẹ̀kọ́ kíkà wa láàrú nínú ìwé Lúùkù orí 15, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 32. Ó sì wí pé ọkùnrin kan lé ọmọkùnrin méjì. Èyí àbúrò nínú wọn wí fún bàbá rẹ̀ pé, "Bàbá, fún mi ní ìní rẹ tí ó kàn mí." Ó sì pín ohun ìní rẹ̀ fún wọn. Kò sì tó ijọ́ mélòó kan lẹ́yìn náà, èyí àbúrò kó ohun gbogbo tí ó ní jọ, ó sì mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n lọ sí ilẹ̀ òkèèrè. Níbẹ̀ ni ó ti gbé fi ìwà wọ̀bìà ná ohun ìní rẹ̀ ní ìnákúnàá. Nígbà tí ó sì bá gbogbo rẹ̀ jẹ́ tán, ìyàn ńlá wá mú ní ilẹ̀ náà, ó sì bẹ̀rẹ̀ sí í di aláìní. Ó sì lọ, ó da ara rẹ̀ pọ̀ mọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ kan ní ilẹ̀ náà, ó sì rán lọ sí oko rẹ̀ láti tọ́jú ẹlẹ́dẹ̀. Ayọ̀ ni ìbá sì jẹ́ oúnjẹ fún un láti jẹ oúnjẹ àwọn ẹlẹ́dẹ̀ ní àjẹyó, ẹnikẹ́ni kò sì fi fún un. Ṣùgbọ́n nígbà tí ojú rẹ̀ wálẹ̀, ó ní, àwọn alágbàṣe bàbá mi mélòó mélòó ni ó ń jẹ oúnjẹ àjẹyó àti àjẹtì, èmi sì ń kú fún ebi níhìn-ín. Èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó sì wí fún un pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ, èmi kò sì yẹ ní ẹni tí à bá máa pè lé ọmọ rẹ mọ́. Fi mí ṣe ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ. Ó sì dìde, ó sì tọ̀ bàbá rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ó sì wà ní òkèèrè, bàbá rẹ̀ rí i, àánú ṣe é, ó sì súré, ó rọ̀ mọ́ lé ọrùn, ó sì fi ẹnu kò ó lé ẹnu. Ọmọ náà sì wí fún un pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ, èmi kò yẹ lé ẹni tí à bá máa pè lé ọmọ rẹ mọ́. Ṣùgbọ́n bàbá náà wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, ẹ mú ààyò aṣọ wá kánkán kí ẹ sì fi wọ̀ ọ́, ẹ sì fi òrùka bọ̀ ọ́ lọ́wọ́ àti bàtà sí ẹsẹ̀ rẹ̀. Ẹ sì mú ẹgbọrọ màlúù àbọ́pa wá, kí ẹ sì pa á, kí a máa jẹ, kí a sì máa ṣe àríyá. Nítorí ọmọ yìí ti kú, ó sì tún yè, ó ti nù, a sì rí i. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣe àríyá. Ṣùgbọ́n ọmọ rẹ̀ èyí ẹ̀gbọ́n ti wà lé oko, bí ó sì ti ń bọ̀ tí ó súnmọ́ etí ilé, ó gbọ́ orin òun ijó. Ó sì pe ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ wọn, ó béèrè, kí ni a mọ nǹkan wọ̀nyí sí? Ó sì wí fún un pé, àbúrò rẹ̀ dé, bàbá rẹ̀ sì pa ẹgbọrọ màlúù àbọ́pa nítorí ó rí i padà ní àlàáfíà àti ní ìlera. Ó sì bínú, ó sì kọ̀ láti wọlé. Bàbá rẹ̀ sì jáde, ó sì wá ìṣìpẹ̀ fún un. Ó sì dáhùn, ó wí fún bàbá rẹ̀ pé, wò ó, láti ọdún mélòó wọ̀nyí lèmi ti ń sìn ọ́, èmi kò sì rú òfin rẹ rí, ìwọ kò sì fi irú ọmọ ewúrẹ́ kan fún mi láti fi bá àwọn ọ̀rẹ́ mi ṣe àríyá. Ṣùgbọ́n nígbà tí ọmọ rẹ yìí dé, ẹni tí ó fi panṣágà run ọrọ̀ rẹ, ìwọ sì ti pa ẹgbọrọ màlúù àbọ́pa fún un. Ó sì wí fún un pé, ọmọ, nígbà gbogbo ni ìwọ ń bẹ lọ́dọ̀ mi, ohun gbogbo tí mo sì ní tìrẹ ni. Ẹsẹ̀ 32, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó yẹ kí a ṣe àríyá, kí a sì yọ̀, nítorí àbúrò rẹ yìí ti kú, ó sì tún yè, ó ti nù, a sì rí i. Àlàyé kúnkún lórí ẹ̀kọ́ yìí. Nígbàkigbà tí mo bá yarí pé mi kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n ọmọ Ọlọ́run, ó máa ń ya àwọn kan lẹ́nu pé kí ni ìyàtọ̀ láàrin àwọn ọmọ Ọlọ́run àti àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ní kúkúrú, ọmọ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí ìránṣẹ́ Ọlọ́run kò ní. Nínú ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 35, Bíbélì sọ pé yàtọ̀ sí ẹrú, ọmọ máa ń wà ní ilé títí láé. Ìránṣẹ́ lè fi iṣẹ́ sílẹ̀ tàbí kí ó dá a dúró, ṣùgbọ́n a kò lè dá ọmọ dúró. Nígbà tí bàbá bá sọ pé mo kọ̀ ẹ́ gẹ́gẹ́ bí ọmọ mi, n kò mọ̀ ọ́ rí, àwàdà ni èyí nítorí ẹ̀jẹ̀ rẹ̀ ń ṣàn nínú ọmọ náà. Kò lè mú ẹ̀jẹ̀ náà kúrò. Torí náà, ọmọ yóò máa wà nínú ilé. Ìtumọ̀ èyí pọ̀. Ìwé orin Dáfídì orí 23 ẹsẹ̀ 6 sọ wípé nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbé ilé Olúwa láéláé. Ẹni tí ó ń gbé ilé Olúwa láéláé ní ìdánilójú pé ire àti àánú yóò máa tọ̀ òun lẹ́yìn ní ọjọ́ ayé rẹ̀ gbogbo. Bákan náà, bí ìwé orin Dáfídì orí 91 ṣe sọ, ẹsẹ̀ kìíní rẹ̀ sọ pé ẹni tó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni ó máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ìránṣẹ́ jẹ́ àlejò, ó máa ń wá síwájú ọ̀gá nígbà tí a bá nílò rẹ̀, á sì jáde nígbà tí a kò bá nílò rẹ̀. Àmọ́ ṣá, ọmọ máa ń gbé ilé, ó máa ń wà nílé nígbà gbogbo. Síwájú sí i, gẹ́gẹ́ bí Jòhánù orí 5 ẹsẹ̀ 20 ti sọ, ọmọ máa ń rí ohun gbogbo tí bàbá rẹ̀ ń ṣe, ìránṣẹ́ kì í rí ohun tí ọ̀gá rẹ̀ ń ṣe. Ẹwà àti ayọ̀ wà nínú mímọ ohun tí Ọlọ́run ń ṣe àti lílè rí ṣáájú àkókò ohun tí Ọlọ́run yóò ṣe. Fún àpẹẹrẹ, lọ́pọ̀ ọdún sẹ́yìn nígbà tí ìṣòro ń rú bọ̀, mo sọ fún àwọn tó súnmọ́ mi, ìṣòro ń bọ̀, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀ ẹnìkan yóò rẹ́rìn-ín. Bẹ́ẹ̀ ni ó sì ṣe ṣẹlẹ̀ nítorí mo ní àǹfààní gẹ́gẹ́ bí ọmọ láti rí ohun tí bàbá mi ń ṣe. Àwọn ohun kan wà tí ó lè ṣẹlẹ̀ sí ìránṣẹ́ tí kò lè ṣẹlẹ̀ láéláé sí àwọn ọmọ. Fún àpẹẹrẹ, bí Jóòbù ṣe dára tó, Ọlọ́run pè é ní ìránṣẹ́ mi. Ó yani lẹ́nu díẹ̀ pé Ọlọ́run gba èṣù láyè láti fi ṣe àyẹ̀wò gẹ́gẹ́ bí a ṣe rí nínú Jóòbù orí 1 ẹsẹ̀ 8 sí 12. Bàbá mi kò ní gba ọ̀tá láyè láti fi ìlera, ohun ìní àti ohun tí ó kàn mí ṣe àyẹ̀wò nítorí mo jẹ́ ọmọ rẹ̀. Ní ọ̀la, nípa oore ọ̀fẹ́ rẹ̀, màá bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀nà láti di ọmọ Ọlọ́run. Kókó àti ìtọ́ni nínú ẹ̀kọ́ yìí. Èkíní, ìyàtọ̀ wà láàárín ọmọ àti ìránṣẹ́ Ọlọ́run. Ọmọ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí ìránṣẹ́ Ọlọ́run kò ní. Ọmọ máa ń wà nínú ilé títí, ṣùgbọ́n a lè dá ìránṣẹ́ dúró tàbí kí ìránṣẹ́ tilẹ̀ fiṣẹ́ sílẹ̀. Ire àti àánú máa ń tọ ọmọ lẹ́yìn ní ọjọ́ ayé rẹ̀ gbogbo nítorí ó ń gbé nínú ilé. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 23 ẹsẹ̀ 6 tí ó sọ pé nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbé inú ilé Olúwa láéláé. Ẹ̀kẹrin, nítorí pé ọmọ wà ní ilé títí láéláé, ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ní abẹ́ òjìji Olúwa Ọlọ́run. Ààbò Ọlọ́run yóò sì dájú lórí ọmọ. Gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé orin Dáfídì orí 91 ẹsẹ̀ 1 tí ó wí pé ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni ó máa gbé abẹ́ òjìji Olódùmarè. Àkarùn-ún, ọmọ máa ń rí ohun gbogbo tí bàbá ń ṣe, ìránṣẹ́ kì í rí. Jùlọ, ọmọ máa ń mọ ohun tí bàbá fẹ́ ṣe ní ọjọ́ iwájú, ìránṣẹ́ kò lè rí ìyẹn. Lákòótán, bàbá kò ní gbà kí ọ̀tá kó fi ìyà jẹ ọmọ rẹ̀ Gẹ́gẹ́ bí a ti rí nínú àpẹẹrẹ ti Jóòbù tí Ọlọ́run gba èṣù láyè láti dán an wò. Jóòbù orí 1 ẹsẹ̀ 8 sí 12. Bàbá mi kò ní gba ọ̀tá láyè láti fi ìlera, ohun ìní tàbí ohun kan tí ó lè pa mí lára dán mi wò ní orúkọ Jésù. Mo gbàdúrà fún ìwọ náà wípé ní orúkọ Jésù, èṣù kò ní dán ọ wò. Ọlọ́run kò ní gbà fún èṣù láti fi iṣẹ́ ọwọ́ rẹ, ìlera rẹ, ohun tó ń pa ọ́ láyọ̀ dán ọ wò ní orúkọ Jésù. Àmín. Lákòótán, jíjẹ́ ọmọ Ọlọ́run ó ga ju jíjẹ́ ìránṣẹ́ lọ. Ṣé ìránṣẹ́ ni ọ́ tàbí ọmọ? Orin ọ̀rẹ́ wo la ní bíi Jésù?
Ọ̀rẹ́ wo la níbi Jésù tí òrùbànújẹ́ wá? Àǹfààní wo ló pọ̀ báyìí láti máa gbàdúrà sí i?
Tí ó bá jẹ́ ìfẹ́ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Lẹ́fítíkù orí 8 sí 10, Lẹ́fítíkù orí 8, orí 9, orí 10. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.